Babaláwo lálàjọgbélé pòun lólè ló bá ṣá a ládàá pa mọ́lẹ̀. Àdúrà gidi ni tí wọ́n bá ń sọ pé kọ́lọ́run má jẹ́ ká sílé gbà ó tàbí kọ́lọ́run má jẹ́ ká tẹ́ ní tìkà. Baálé ilé ẹni 30 ọdún kan, Isau Olúwatóbilọ́ba, ti kàgbákò ikú gbígbóná lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 27 oṣù kọkànlá ọdún yìí. Ọkùnrin babaláwo tí wọ́n jọ ń gbélé, Ìdòwú Tàlàbí, ló yọ́kẹ́lẹ́ wọ yàrá olóògbé náà lásìkò tó ń sùn jẹ́ẹ́jẹ́ nínú yàrá rẹ̀, ló bá yọ àdá paná tì í, ó ṣá a níṣàkúṣàá, ọkùnrin náà sì tójú oorun dójú ikú. SP Abímbọ́lá Oyèyẹmí, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, ló sọ̀rọ̀ yìí di mímọ̀ fàlàròyé nínú àtẹ̀jáde kan tó fi léde lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 29 oṣù kọkànlá yìí. Ó níyàwó olóògbé náà ló sáré jọ̀nàjọ̀nà wàá fẹjọ́ sùn ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìlú Ìkẹ́nnẹ́ pé kí wọ́n wáá bá òun wo àrà mẹ́rìírí tóun rí. Òun rórí ológbò látẹ̀ o, ọkọ òun tóun fi sílẹ̀ lọ ṣọ́ọ̀ṣì lálẹ́ nígbà tóun dágbére fún un póun lọ síṣọ́ òru. Inú àgbàrá ẹ̀jẹ̀ lòun bá a ní nǹkan bíi aago 6 ìdájí ọjọ́ kejì tí wọ́n ti ṣá a pamọ́lé. Wọ́n láriwo tóbìnrin náà kọ́kọ́ fi bọnu ní tẹ̀sán ni pé àwọn adigunjalè ni wọ́n máa ṣiṣẹ́ náà. Ó láwọn ni wọ́n lọ́ọ́ ká ọkọ òun mọ́lé lóru, bóyá ìgbà tí wọn ò rówó gbà lọ́wọ́ ẹ̀ ni wọ́n ṣá a pa, láì mọ̀ pé kòkòrò tó ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní DPO tẹ̀sán náà, CSP Ibrahim Ningi, ti pàṣẹ fáwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ọ̀dọ́ ẹ̀ pé kí wọ́n tẹ̀lé obìnrin yìí lọ síbi tíṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé lójúlé kẹrin òpópónà Bestway Moro nílùú Ìkẹ́nnẹ́. Nígbà tí wọ́n sì débẹ̀, bó ṣe ròyìn ni wọ́n bá a. Wọ́n rí òkú ọkọ ẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀, wọ́n sì rí àpá bí wọ́n ṣe fàdá ṣá a ṣàkàṣàkà tó fi kú. Àmọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ wọn, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ náà ṣàwọn àkíyèsí kan níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ṣé ẹni tó tàkàrà rí kó tóó tèrè ó ti mọrú irọ́ tó ní kéńgbé lè pa? Àwọn ọlọ́pàá náà ní òye táwọn rí yìí kò jọ ti adigunjalè. Àkọ́kọ́ ni pé ipò tí wọ́n bá òkú olóògbé náà fi hàn pé wọ́n ṣá a pa mọ́bi tó ti ń sùn lọ́wọ́ ni. Kò sì sí àmì pé bóyá ó dìde tàbí tàpóró gan pẹ̀lú adigunjalè kankan. Wọ́n tún yẹ àyíká náà wò, wọ́n ní kò sámì pé ẹnìkan já kọ́kọ́rọ́ wọlé. Wọ́n lẹ́ni tó ṣiṣẹ́ láabi ọ̀hún fẹ̀sùn rìn wọlé ni, tọ̀hún kò sì mú nǹkan míì kúrò nínú yàrá náà, léyìí tó fi hàn pé ẹni tí wọ́n pa yìí lolubi ẹ̀dá náà torí ẹ̀ wọlé. Wọ́n lẹ́yìn ìkùlé lọ̀tá wà, inú ilé la ṣe ní ń gbé níṣẹ̀lẹ̀ yìí ni wọ́n bá kó gbogbo àwọn tí wọ́n jọ ń gbélé náà lọ tọlọ́pàá. Ìwádìí tó lọ́ọ̀rìn tí wọ́n ṣe ní tẹ̀sán ló jẹ́ kí wọ́n rójú ọ̀rọ̀. Ṣé òkòtò irọ́ kì í pẹ́ já? Ìdòwú Tàlàbí ni ààbọ̀ ìwádìí wọn forí sọ, lòun náà bá bẹ̀rẹ̀ sí í wọlé sùn nígbà tí wọ́n ní kó jẹ́wọ́. Wọ́n ní babaláwo yìí jẹ́wọ́ níkẹyìn. Ó ní kí wọ́n má bínú, òun lòun ṣá ọkùnrin náà pa mọ́lé, àdá lòun sì fi ṣá a, àmọ́ inú ló bí òun, òun ṣinú bí ni. Wọ́n bi í pé kí ló fa ìbínú ọ̀ràn. Ó ní kò sóhun méjì ju pé gbogbo ìgbà tí ọ̀rọ̀ bíi olè bí àfọwọ́rá bá ti wáyé nínú ilé náà, olóògbé yìí kì í nàka ìfura sẹ́ni méjì ju òun lọ. Ó lóun kì í sì jalè, ó kàn ń ya òun lẹ́nu bó ṣe jẹ́ pòun ló máa ń dúnrún mọ́ tó máa ń fẹ̀sùn olè kàn. Èyí ló bí òun nínú tóun fi pinnu pé pátápátá là á fọ́jú, òun á gbẹ̀mí ẹ̀ dànù ni. Nígbà tí àǹfààní sì ṣí sílẹ̀ lóru ọjọ́ náà lòun yọ́kẹ́lẹ́ wọ yàrá wọn, òun bá a níbi tóorùn gbé e lọ sí, ibẹ̀ lòun sì ṣá a pamọ́ tó fi kú. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn CP Lánrè Bankole ti ní kí wọ́n fi apààyàn yìí ṣọwọ́ sí ẹ̀ka tí wọ́n ti ń ṣèwádìí ìwà ọ̀daràn abẹ́lé lólú iléeṣẹ́ ọlọ́pàá tó wà lábẹ́òkúta. Wọ́n ní ìwádìí sì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ burúkú ọ̀hún. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.